Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah, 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 rabbil alamin. Àlàáfíà Ọlọ́run Ọba kó máa bá wa gbé, brother mi àti sister mi, níbikíbi tẹ́ bá ti ń wò mí, níbikíbi tẹ́ bá ti gbọ́ mi. Allah subhanahu wa ta'ala kó tọ́ wa sọ́nà, kó kọ́ wa mọ̀ ọ́ ṣe. Quick message. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ní Sábì Sanusi. Ẹ̀yin tó bá jẹ́ pé first time ni tẹ́ bá ti wò ó, tẹ́ bá like fídíò ìkẹ́ like, kẹ́ dẹ̀ subscribe, ọ̀fẹ́ ní subscription. Ẹ̀ kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni ni wípé àwọn èèyàn ń béèrè question kan tán ní ká treat nípa ọ̀rọ̀ life. Ayé mi láyé mi, òun ni àkọlé eléyìí. Tí ló lè fi jẹ́ ayé mi láyé mi ni wípé ayé tèmi yàtọ̀ sáyé tiyín. Ọlọ́run Allah subhanahu wa ta'ala wọ́n ní kálukú wá sílé ayé ni láti wá sí lè ràn wá ṣe ilé ayé oníkálukú, bìkan oníkálukú náà ló máa fèsì query tó bá di ọjọ́ gbìndà àlùkìyámọ̀ pé kí ló lọ ṣe láyé, báwo ló ṣe ṣe ilé ayé ẹ̀, báwo ló ṣe wá jẹ́ ayé mi láyé mi. Nípa àwọn tó jẹ́ wípé ọkùnrin, ẹ jọ date ara yín, ẹ jọ fẹ́ra yín, ó wá fi ẹ́ sílẹ̀, ó wá ti torí ẹ̀ ló fẹ́ para ẹ̀, ó ti torí ẹ̀ ó ní ò ní fẹ́ lòmíì mọ́, ó ti torí ẹ̀ ó ní ìrònú ti dé bá ẹ, ó ti torí ẹ̀ wá di pọ́n gbé ẹ lọ sí hospital, ó wá ń sick. Ayé mi láyé mi, because ọkùnrin tàbóbìnrin tó ti torí ẹ̀ tó sick, ó mọ nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ níbi tí òun wà. Ìwọ ń dààmú, ń dààmú ọkàn tó yẹ kó o ké pe Ọlọ́run, tó yẹ kó o fi ìgbàgbọ́ ẹ̀ kó o fi sọ́dọ̀ Ọlọ́run, kó yẹ kó o fi gbogbo ìgbà yẹn kó wá fi súnmọ́ Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ sí ní dààmú ọkàn. Gbogbo ará àdúgbò, gbogbo ará ilé, gbogbo ọmọ ibi iṣẹ́, gbogbo ará ibi iṣẹ́, wọ́n ti mọ gbogbo nǹkan tó ń ṣe, wọ́n ti mọ nǹkan tó ń go through. Ó ti bẹ̀rẹ̀ sí ní rojọ́, ó ti bẹ̀rẹ̀ sí ní ro gbogbo àtẹ̀tàn bí àtẹ̀tàn bí ẹ̀, tó dẹ̀ jẹ́ pé yẹn kọ́ ló máa solve problem. Àdúrà nìkan ló lè solve problem wa. Ẹni tó tìtò tó fi ẹ́ sílẹ̀ yìí, bóyá obìnrin ló fi ọkùnrin sílẹ̀ ni. Mo wọ́n send WhatsApp Messenger kan sí mi, ọkùnrin kùnrin ó ń sunkún ni, tó sọ wípé ọmọbìnrin yẹn ó fòun sílẹ̀, kò ń ṣe nǹkan táwọn jọ sọ lélẹ́yìí. Bẹ́ẹ̀ náà ló bí ẹ fídíò kan náà nìyẹn, tọmọbìnrin tó lọ pokùnso torí pọ́kùnrin fi sílẹ̀. Ayé mi láyé mi. Ẹni tó pokùnso ń sìn lẹ́yìn ìgbà tó jáde láyé, ẹ sọ fún mi, ṣé ọmọ ọkùnrin yẹn, ṣé kò fẹ́ yàwó mọ́? Ó fẹ́ yàwó, bímọ, ń ṣe ilé ayé ẹ̀ lọ. Ayé ẹ̀ láyé ẹ̀. Ìwọ tó waste ayé ẹ̀, ó ti waste ẹ̀, ìwọ ti lọ nìyẹn. Òun ti ń ṣe ilé ayé ẹ̀ lọ, because okùn tó lọ pokùnso ìyẹn ò ní kílé ayé tiẹ̀ kó stop. Bẹ́ẹ̀ náà làwa tó jẹ́ pé tọkùnrin tàbóbìnrin tó bá ṣerú ẹ̀ fún wa, a máa ti torí ẹ̀, a máa bàgọ́ ara wa jẹ́. Please, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run nínú àgọ́ ara wa, because Ọlọ́run gan ní ká take care ara wa ni. Wà á kọ́kọ́ love Ọlọ́run, wà wá love ara ẹ̀ kó tó love ẹnìkejì ẹ̀ gan. Wọ́n ní kó love ẹnìkejì ẹ gẹ́gẹ́ bó ṣe love ara ẹ̀, bó wá kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ love ara ẹ̀ náà. Àìmá nífẹ̀ẹ́ ara ẹ̀ gangan, òun ló máa jẹ́ wípé ọkùnrin sọ fún ẹ pé òun ò ṣe mọ́, ó máa sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà. Àìmá love ara ẹ̀ ló máa jẹ́ pé obìnrin máa lóun sọ fún ẹ pé òun ò ṣe mọ́, ló máa sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà. Tó bá ń lọ nínú traffic, green light wà, red light wà. Red light ní pé kó stop, kó dúró. Why tí wọ́n fẹ́ hold red light mú? Why tó mú green light kó tán fúnra ẹ, kó move on, kó move on life ẹ? Because ilé ayé ẹ ò lè pín síbẹ̀. Ẹ máa gbé ìgbésẹ̀ lórí àtúnṣe. Tálá subhanahu wa ta'ala tó bá jẹ́ pé kò kọ́ yín pọ̀, wàá move on life ẹ. Ó sì ń gbó lórí ire mi ìbọ̀ fún ẹ níwájú ni. Brother mi àti sister mi, ẹ má jẹ́ ká máa rora wa pin. Ẹ má jẹ́ ká máa rò ó pin wípé alágbájá tí ò bá fẹ́ mi mọ́, ó ti wá tán síbẹ̀ ni, ó ti wá bàjẹ́ ni. Ilé ayé kankan ò bàjẹ́. Ìwọ tó bá jóbìnrin tàbí tó bá jọkùnrin, ó ṣẹlẹ̀ ní tàbí mẹ́ni tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́. Ẹ jẹ́ ká try láti máa share àwọn fídíò yìí, because ò mẹ́ni tó máa share ẹ̀fún tó máa ṣe láǹfààní. Bó ṣe wà lórí YouTube náà, ẹ lè share ẹ̀ sórí anywhere, bóyá lórí WhatsApp ni ó ní, anywhere lẹ ti lè share. La máa fi jàǹfààní láàrin, la máa fi àwọn èèyàn pọ̀ máa fi jàǹfààní lórí ẹ̀. Tí bá dẹ̀ fẹ́ subscribe fún another video náà tó máa jáde, subscription kì í ṣe owó hàn, kì í hàn lè charge yín lówó, hàn charge anybody lówó, ọ̀fẹ́ ni. Ẹ ṣe subscription so that any video tó bá jáde, ẹ̀yin náà á lè rí notification, á lè wá sí orí notification yín pé another new video ti jáde. Torí ẹ̀, brother mi àti sister mi, Tó bá ṣẹlẹ̀ tàbí ẹni tó ń ṣẹlẹ̀ sí, ẹ fún ní advice. Múra, wọṣọ tó dáa, túnra ṣe. Má ti torí ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di aláìsàn, má pe àìsàn sínú àgọ́ ara ẹ̀. Má wàá ti torí ẹ̀ rora ìpín wípé ẹ torí pé ọmọbìnrin yẹn ti fi mí sílẹ̀, mi tiẹ̀ lè trust anybody mọ́, torí pé ó ti fi mí sílẹ̀, mi tiẹ̀ tí ì ní time fún èèyàn kankan. Gbogbo ètò fi sẹ́pọ̀ ní time yẹn, ẹlòmíì tó jẹ́ pé bóyá òun gan lọ́lọ́run Allah subhanahu wa ta'ala máa kọ sí ẹ gan, kó má fúnra rẹ̀ lọ lè sọnù síbòmíì. Tọkọ bá kọ ni ọkọ la máa fẹ́, tíyàwó bá kọ ni ìyàwó náà la máa fẹ́. Tún ara ẹ ṣe, jẹun tó dáa, tọ́jú ara ẹ, má bà àgọ́ ara ẹ jẹ́, má jẹ́ kí gbogbo àwọn èèyàn máa fi ẹ́ ṣe example aburú. Òrí ìgbà tí wọ́n ti fi sílẹ̀, òrí bó ṣe rí, òrí bó ṣe ṣe kinní kan. No, tọkọ bá kọ ni ọkọ la máa fẹ́, tíyàwó bá kọ ni ìyàwó la máa fẹ́. Ẹ jẹ́ ká torí Ọlọ́run, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo nǹkan kí nǹkan tá a bá fẹ́ ṣe. Kọ́kọ́ love Ọlọ́run, kó wá love rẹ̀. Love Ọlọ́run, kó wá love rẹ̀, kó wá tó wá love ẹlòmíì tó fẹ́ fẹ́ tàbí o fẹ́ gbé sílé, ẹ fẹ́ ṣe relationship. Because tó bá love Ọlọ́run, anything tó bá ṣẹlẹ̀ ṣe, wàá kọ́kọ́ rò padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọ̀dọ̀ Ọlọ́run yẹn gangan, tá a bá rò padà lọ, ìdààmú yẹn kò ní dé bá wa, because Ọlọ́run máa fún wa ní ọ̀nà àbáyọ. Allah subhanahu wa ta'ala kò ní dojú ọ̀rọ̀ wa rú. Try láti wọṣọ tó dáa, look nice, ṣẹ̀sìn, gbọ́kànlọ́ Ọlọ́run, ṣàgbàwẹ̀ àti àdúà. Má dúró débi tó jẹ́ pé wọ́n máa ṣe wàásù fún ẹ. Ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́. Tọkọ bá fi ẹ́ sílẹ̀, ọkọ ló máa fẹ́. Tíyàwó bá fi ẹ́ sílẹ̀, ìyàwó ló máa fẹ́. Má wàá ti torí ẹ̀, má wàá sọra ẹ di ẹni tó jẹ́ pé ọ̀hún tiẹ̀ lè bá sọ̀rọ̀, ò tiẹ̀ wá fún anybody ní face mọ́. Báwo ló ṣe fẹ́ enjoy ayé? Aláyé mi láyé mi. Báwo ni ìdùnnú yẹn ṣe fẹ́ padà sínú ọkàn ẹ, ìgbà tó jẹ́ pé ò tiẹ̀ wá fi chance sílẹ̀, ó ti wá wo gbogbo everybody bí ìgbà tó jẹ́ pọ́n tó fẹ́ gbá ẹni, bí ìgbà tó jẹ́ pọ́n máa disappoint ẹni? No, èyí tó ṣẹlẹ̀ yẹn, Allah subhanahu wa ta'ala kan lè wo pé bóyá o ò mọ nǹkan tó lọ́n fi ṣe fún ẹ, o ò mọ̀ bóyá ya àwẹ̀ àtàdúrà ẹ gan ló ṣiṣẹ́, o ò mọ̀ bóyá àdúrà ìyá ẹ ló gbà lórí ẹ, o ò mọ̀ bóyá lẹ́yìn ohun gbogbo gan tẹ bá jọ wà gan, o máa ké bàbá mọ̀ bẹ́ẹ̀ nípa tó bá jẹ́ pé mo mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀, àbájáwà tí wàá fira wálẹ̀ ní early stage bọ́ lóun wá. Because ìgbà míì wà tó lóun bá ká gàgà lójú wa, tó bá fi wọ́n wá àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wípé tí nǹkan báyìí ò bá ṣe, nǹkan báyìí ló máa ṣe lọ́jọ́ iwájú, àbá máa mọ̀ wípé yes, lóòótọ́ lóòótọ́ Ọlọ́run wà pẹ̀lú wa. But tá a bá ti rí àwọn àdánwò kékeré, a máa ń gbàgbé ara wa jẹ́ tó máa ń gbàgbé Ọlọ́run. A máa wá máa mú nǹkan tá a fèsì yẹn, a máa wá máa mú bí ìgbà tó jẹ́ pé ilé ayé ti tán, tó dẹ̀ jẹ́ pé Allah subhanahu wa ta'ala, Ọlọ́run náà sọ pé òun á dán wa wò, òun fẹ́ fi wò gbàgbọ́ ẹ̀ wò ní àwa mọbi tọ́lọ́run ti fẹ́ dán wa wò ni. Brother mi àti sister mi, Ọlọ́run má jẹ́ ara dọ̀tán. Àdánwò tá a máa rí tí gbàgbọ́ wa, àdúrà wa ò ní gbé, kọ́lọ́run Allah subhanahu wa ta'ala kó má dá sí wa lágbádá, kójú má ṣe tì wá, gbogbo ìdáwọ́lé wa kó yọrí sí dáadáa. Gbogbo ẹni tó ń gbàdúrà fún ìdùnnú nílé ọkọ, láàrin òun àtọkọ tàbí òun àti ìyàwó, àdúrà wọn kó gbà, kójú má ṣe tì wá, gbogbo ìdáwọ́lé wa kó yọrí sí dáadáa. Kárí jẹ́, kárí mu, kárí ná, kárí lò, kán má gbókù ọmọ káwa mọ́lé. Gbogbo ibikíbi tẹ bá ti ń gbọ́ mi, tẹ ti ń wò mí, àdúrà wa gbà. Ọlá ìní pé méjì Ọlọ́run ọba, ọlá la hawla wala quwwata illa billahi waliyyil azim. Ayé mi láyé mi o, má jẹ́ kẹ́lòmíì lo ayé tiẹ̀ mọ́ tiẹ̀. Allah subhanahu wa ta'ala akọwà mọ̀ṣí. God bless you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.